Ọba fẹ́, ọba o, ọba lọ́sẹ̀ ọba. Kábíyèsí olórí wáyé.
Alhaji Abdulrasheed Braimah, Ọ̀sájú Ọba Ghana.
Kábíyèsí olórí wáyé.
Alhaji Bilman Braimah, Ọ̀túnba of Yoruba of Ghana, Ọ̀túnba wa Ọ̀túnba of Ghana. Alhaji Bilman Braimah.
Ìwọ làwa àgbójúlé.
Alhaji Toyin Braimah, Ọ̀túnba of Kasoa.
Ọba dàwáyé, ọba má dàwá o. Orí adé
Alhaji Taofeek Muhammad Olórí Ọ̀dọ́. Alhaji Sule Aremu. Alhaji Toyin Braimah, Ọ̀túnba of Kasoa.
Ọba dàwáyé, ọba má dàwá o. Orí adé
Alhaji Taofeek Muhammad Olórí Ọ̀dọ́. Alhaji Sule Aremu Adébáyọ̀.
Àti lọ́ba nílẹ̀ yìí o. Ẹ má ní
Alhaji Sule Aremu Adébáyọ̀.
Àti lọ́ba nílẹ̀ yìí o. Ẹ má ní
Alhaji Taofeek Akodu, Olórí Ọ̀dọ́ Ghana. Abdulhakeem Megida. Abdulkareem Abdulhakeem Megida. Alhaja.
Ọmọ fánáná, ọmọ fáwọn asọ̀rọ̀ dára, ẹlẹ́ni mi yìí. Ọmọ fánáná, ọ̀nàdébù òkè àbá sátọ́bì.
That's my brother Hamza. Hamza Kadiri.
Ó kí ẹni bẹ́ẹ̀ yẹn o.
Hamza Kadiri. Hamza Kadiri. That's Hamza Kadiri.
Nǹkan mi Yorùbá sí àwọn ọ̀nà
I'm going there, ìyàwó àtọkọ. We are waiting for the bride and the groom.
Èèyàn tèmi sílẹ̀ máa ń tọ́jú ọjọ́ bóyá mo sọ pé èrè lẹ máa ṣe ẹ̀mí ṣe ká bí lè bá dé rè é ó ṣe ìjìrẹ́ òyìn.